Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Bàdà gbogbo Ẹ̀gbá abẹ́ẹ̀kọ́, àwọn ni wọ́n fẹ́ bá wọn fún bàbá wa Olú Ọmọ Àdínì ní certificate, torí wípé bí èèyàn bá jẹ́ ọlọ́lá, ọlá náà gbọ́dọ̀ máa hàn lára wọn. Ní orúkọ Kútọ́ Muslim Community, bàbá wa Bàdà Mùsùlùmí, Bàdà gbogbo Ẹ̀gbá tó jẹ́ ti Mùsùlùmí ní Ẹ̀gbá, bàbá wa Muhammadu Muyyad Adékúnlé, àwọn náà máa fún yín certificate. Ní ọ̀wọ́ amáyé tẹ́fẹ́ fi gbà lọ́wọ́ wọn.
Ah, Daddy, a kú oríire ní sà.
Ẹ ṣé o, a kí ọ̀rẹ́ wa Alhaji, ó kú oríire gan.
Sà. Báwo ni inú yín ṣe dùn sílẹ̀ ní sà?
Ah, in fact, wọ́n lè gẹṣin nínú mi torí nǹkan tá a bá ó ju nǹkan tí ó wà lọ́kàn wa lọ. So iṣẹ́ ńlá gbáà ni Alhaji ṣe síbí. Lágbára Ọlọ́run, á mú èrè jáde.
Gbogbo lédè rẹ̀ mọ̀ Alhaji jẹ́ sí yín sà.
Bí ọmọ ni mo lè pè wọ́n tó bá jẹ́ nítọ́jú orí. Aládùúgbò dẹ̀ ni wá torí factory tí wọ́n dá sílẹ̀ ní house, Òkè Àtà housing, ẹgbẹ́ ilé wa ló wà ní Road 2.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Olúṣẹ́gun Ayọ̀dèjì Ọ̀ṣínáwọ̀.
Ẹ ṣé sà.
Yes.
Aleykum salam wa rahmatulahi wa barakatu.
Bàbá, ẹ bá wa dárúkọ yín fún àwọn tí wọ́n ń wò yín nílé, kẹsàn-án kan tó gbé yín dé àyè yìí lé ní sà.
Orúkọ mi ní Alhaji Dr. Abdulkabir Bukola Alayande Èrè Asalatu, Innovator One, King of Islamic Music.
Kí nìkan tí ẹ wá ṣe ní àyè yìí lé ní?
A wá síbí lénìí láti wá bá brọ́dà wa, dádì wa, ẹ̀gbọ́n wa, ọmọ wa, onínúure tó máa ń tọ́jú wa ní gbogbo ìgbà, ẹni tọ́lọ́run rán níṣẹ́ tí ò kọ́ṣẹ́ tọ́lọ́run rán, Alhaj Miftah Ayinde, tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Abashin Herbal Product, tí wọ́n tó wá ń ṣí ilé ìtura tuntun lénìí, Abashin Hotel and Suites. So tí wọ́n tó wá ń jẹ oyè àdínì, oyè ẹ̀sìn, torí pé ẹni tó máa ń náwó sí díẹ̀ Islam ni wọ́n. Wọ́n ń ṣe dáadáa fáwọn àfà, wọ́n ń ṣe dáadáa fún àwọn ọmọ kéwú, wọ́n ń ṣe dáadáa fáwọn alásàlátù, wọ́n ń ṣe dáadáa fún gbogbo mùsùlùmí, wọ́n dẹ̀ máa ń ṣe dáadáa sí gbogbo èèyàn pátápátá. Ìdí èyí lẹ ṣe eré wa ń bí lèní, torí wọn gbogbo la ṣe wá síbí lénìí. Wọ́n ń joyè ẹ̀sìn lénìí, wọ́n dẹ̀ tún ṣí ilé ìtura tuntun. So ìdí nìyẹn sà.
Ọ̀rọ̀ ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fún wọn ní orin ní ṣókí, ká kàn fi mọ̀ wípé nǹkan yìí gan ọmọ lẹ wá ṣe nígbà ilé.
Ṣe rí orin tí ẹ dárúkọ yẹn, àwa kì í fún yàn lọ́fẹ̀ẹ́. Tẹ́ bá fún wa lówó lókù, torí pé tẹ́ ẹ bá lọ sí ìgà tó ti ń ta màálù, ẹ ò lè sọ fún Fúlàní yìí pé kó tiẹ̀ fún yín ní omi ọyàn màálù lásán lọ́fẹ̀ẹ́, kò ní fún yín. Ẹ mówó wa tẹ́ bá fẹ́ ká fún yín lórin, tàbí tẹ́ bá fẹ́ gbórin, ẹ máa bọ̀ lórí stage wa. Ẹ ṣe gan.
Ẹ kàn fún wa kọ́ mọ̀ pé àsàlátù ti dé.
Ah, kàn fún yín, wọ́n mọ̀ pa ti dé ojú èrè àsàlátù lélẹ́yìí iṣẹ́ ti ẹ máa bọ̀ lórí stage. Ẹ ṣe gan, ẹ lè mọ bó ṣe lọ. Ẹ ṣe.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀.
Wàhálà sáà.
Ẹ lónìí, àwa bá èèyàn wa, brọ́dà wa, olólùfẹ́ wa ṣí hòtẹ́ẹ̀lì tuntun, wọ́n dẹ̀ tún ń gbé turban. Ẹ gbọ́ ní Abashin. Abashin, àwọn la wá bá ṣayẹyẹ lónìí. Èrè àsálàtù máa kọrin, àwa náà á dẹ̀ sọ̀rọ̀ ń bí gbogbo ẹ̀ dẹ̀ máa dùn, ó máa ní gbọ́ngbọ́n. Bó ṣe jẹ́ nìyẹn.
Kódà, báwo nínú ìṣèlú tó lé ní láti wá nígbà yìí?
Àà, béèyàn bá ti wà láwùjọ oríire, inú ẹ̀ máa dùn pé òun wà láwùjọ oríire, so tendency kóun náà ṣoríire ti wà. Bó ṣe jẹ́ nìyẹn.
Àwọn èèyàn máa ń gbọ́ Àríjàn, Àríjàn, ta ni Àríjàn?
Àríjàn náà rèé, kò pé méjì.
Báwo ni?
Any other one is a counterfeit.
Is a counterfeit.
Confirm.
Thank you.
Ẹ wá yọ mic, ẹ wá yọ.
Ẹ gbójú sọ́hùn. Aleykum salam wa rahmatulahi wa barakatu.
Bàbá, ẹ bá wa dárúkọ yín fún àwọn tí wọ́n ń wò yín nílé.